Praise the Lord. Hallelujah. Let's pray in the name of our Lord Jesus Christ. Father, Lord, we give you honor and adoration and kindness. To the glory in Jesus' name. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún oore tó ṣe fún wa, a dúpẹ́ fún àánú rẹ̀, a dúpẹ́ fún ògo rẹ̀. Máa ṣe fún wa. Kọ́ Jésù sọ àmín. Please don't mind my outfit. I'm still constructing the soap cutting machine I told you people about. So I'm still on duty. But I have to record this because of what Donald Trump is saying and what Nigerian Christians are saying. They're shouting. In fact, we are Christians, we are not ashamed. We are, our present day Christians, we are focused on the glory of this world, not the glory that was promised in the Bible. All this persecution, threat, genocide, killing, they are all in the Bible that God said it will happen. They are happening and we are shouting. Instead of us to focus that, okay, where has the prophecy in the Bible got into? All the evil the Boko Haram, the terrorists are doing in Africa, in West Africa, they are all in the Bible that they will happen, the signs of the end time. Like Donald Trump should come to Nigeria. Who is Donald Trump? Who is the president of America? Let me tell you, go and buy this book. It's called Conspiracy Theory. You know that all this that are happening in this present Africa has been marked over 200 or 300 years ago. They are not play. That is the physical. Now let's go to spiritual. Go and get the book of Nostradamus. Nostradamus died almost 500 years ago. He has made predictions about the year 2020 to 2025 to 2026, about 500 years ago, and none of his prediction has failed. Both the aeroplane, the submarine, the armor tank, the this and that, nuclear bomb, electricity, they are all manifesting. Going to the moon, they are all manifesting. That was Nostradamus. Now go and get another book, Baba Vanga. She's a woman. Let me see. Vangelia Kostarova of Bulgaria. She's stark illiterate. She died. She was born 1911, died 1996. So she died at the age of 85 years. But from her youth, she has been making predictions, and none of her predictions has failed up to now. She died in 1996. But every prediction she had been making from her youth, maybe let's say from 2000 and maybe 1920, yeah, because it's on record that she started making predictions from the age of between 7 and 10 till she died. So she made predictions of almost 70 years, and none of those predictions failed. Over 70 years, none of those predictions has failed. And she has also made prediction for year 2025 to 2026. All are happening now. The Bible, go and read the book of Daniel chapter 7 and 8. Go and read the book of Daniel chapter 10 to 12. I've told you people, Africa is the promised land, Alkebulan. West Africa to South Africa is the land of Judah, the promised land, not the fake Israel where they are showing us. Not that fake one. This is the promised land. We Nigerians, we are in the Garden of Eden. So, what is the name of the car of the President of America? Beast. Book of Daniel. What was he talking about? The beast. Book of Revelation, the beast. Donald Trump is threatening Africa. Russia are threatening Africa. They are all one family. Remember, Donald Trump is a German. The present British Empire are Germans. Catholic, they are Germans. Donald Trump went to Britain. Prince King Charles briefed him. And when he came back, he left Russia alone and started talking to Africans. Go and look when Donald Trump went to Britain and he came back, Go and look at his speech. He left China and Russia alone and started facing Africa. They are all planned work. But don't worry. Let them come. It's the prophecy of the Bible. Let them come. It's salvation of the world. They will perish. That is guaranteed. I don't want to, because I'm working, I don't want to disturb myself. But because people are talking, hey, this, what is genocide? What genocide? Did the book of Revelation talk about the wicked Christians? Did the book of Daniel say, didn't Jesus Christ say it? That they will kill Christians? Let's, please. Ẹ jọ̀ọ́, gbogbo jágbàjàgbà tá à ń sọ káàkiri yẹn, bìrìbìrì yẹn pa Kírísítẹ́nì, ṣé Bíbélì ò sọ bẹ́ẹ̀? Ó lè ojú kòkòrò lé ayé yìí, afẹ́ lé ayé ló ti pa Kírísítẹ́nì lọ. All over the world ló ti pa Kírísítẹ́nì, torí Bíbélì sọ bẹ́ẹ̀, ìwé Daniel sọ bẹ́ẹ̀, ìwé Joel sọ bẹ́ẹ̀, ìwé Ìfihàn sọ bẹ́ẹ̀, Matthew 20 24 sọ bẹ́ẹ̀, Matthew chapter 10 sọ bẹ́ẹ̀, wọ́n máa pa wá Kírísítẹ́nì láti mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Ẹ fẹ́ kọ́rọ̀ Ọlọ́run ṣẹ, àfi ayé ti pa wá kú lọ. Ìṣẹ̀ka mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ lọ ka ìwé tí Nostradamus kọ. Bàbá yẹn ti kú sí ọmọ, ó ti fẹ́ pé 500 years. Gbogbo tó dẹ̀ ń sọ láti tó sọ sílẹ̀ títí tí di nǹkan bíi 100 years sí wàtá wà yìí, gbogbo ẹ̀ ló ń ṣe láti ìgbà yẹn, láti 500 years, kò sí èyí tó yẹ. N tó dẹ̀ sọ ní pé ó máa ṣẹlẹ̀ ní 2025, 2026 ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Obìnrin kan náà yẹn ò tiẹ̀ kàwé rárá ń tiẹ̀. Baba Vanga ló máa ń pè, Vangaleria, jẹ́jẹ́ ń pè ó kí má ṣe orúkọ ẹ̀ pè, Vangelia Gushterova of Bulgaria. Wọ́n bí ní 1911, ó kú 1996. Ó ti ń sọ àsọtẹ́lẹ̀ láti kò tí pọ̀ mọ́tò mẹ́ta tó ti ń sọ àsọtẹ́lẹ̀. Ó dẹ̀ kú ní 85 years. Ìyẹn míì pé almost 75 years ló fi ń sọ àsọtẹ́lẹ̀ títí di ọjọ́ èní. Gbogbo tó yá yẹn sọ sílẹ̀ pé máa ṣe lọ́jọ́ iwájú, àrọ̀ pléènì, ọ̀rọ̀ kíní kan gbá òkú bá aṣáṣù, 9/11 tó ṣẹlẹ̀, 9/11 tó fi bọ́ǹbù Amẹ́ríkà, gbogbo tó máa ṣẹlẹ̀, Russia máa ẹ̀ Soviet Union máa pínyà, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀. Ìyá yẹn náà sọ àsọtẹ́lẹ̀ tó máa ṣẹlẹ̀, tí gbogbo tó máa gbé ti Áfíríkà wáyé, máa fìyà jẹ dúdú ní gbogbo àgbáyé ní 2025 wọ 2026. Òun ló ṣẹlẹ̀ yìí. Àkà yẹn, ìwé Daniel sọ bẹ́ẹ̀ pé wọ́n máa gbógun ti Kírísítẹ́nì. Daniel orí keje orí àti orí kẹjọ, láti orí Daniel orí kẹwàá dé orí kejìlá, wọ́n máa gbógun ti Kírísítẹ́nì, ìpọ́njú ńlá. Matthew 20, Matthew orí kẹwàá, Matthew chapter 24 sọ bẹ́ẹ̀. Ìwé Ìfihàn sọ bẹ́ẹ̀. Wọ́n wá ń ṣe é sì, à ń pariwo. Ìṣẹ̀ka mọ bí Ọlọ́run ṣe máa gbà wá, à ń pariwo kí Amẹ́ríkà wá gbà. Ṣé Amẹ́ríkà ò ń ṣe ara wọn ni? Kò ń ṣe ìran Germany ló ń gbógun ti gbogbo àgbáyé? Ṣé Donald Trump ò ń ṣe ọmọ Germany ni? Àwọn ọ̀ràn Britain, àwọn Queen Elizabeth wọn ṣe Germany ni? Ṣèbí gbogbo wọn ń bára wọn jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí Prince King Charles tó pé Donald Trump lọ tó máa dé báyìí, ó fi China kankan sílẹ̀, ó face Africa. Iṣẹ́ tọrọ ló ń jẹ́. Ẹ lọ kàwé kan tó ń pè ní conspiracy theory. Gbogbo tó ń ṣẹlẹ̀, bọ́yẹ sọ Áfíríkà tó ní gbèsè, tó purọ́ pé àwa kì àwọn ni èèyàn Bíbélì, kò ṣe èèyàn dúdú, kì í ṣe ọmọ kò ṣe ìran Ádámù, gbogbo ẹ̀ ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n sí ẹ ti mọ̀ pé ìran Áfíríkà ni ìran Ádámù. Àwa ni Akibuland, orúkọ Áfíríkà nìyẹn, orísun ènì, orísun ọ̀dà ẹ̀dá alàyè, túmọ̀ Akibuland nìyẹn, ìyá alàyè àbí orísun ẹ̀dá alàyè àbí Garden of Eden, túmọ̀ Akibuland nìyẹn. Ìhun tó Áfíríkà ń jẹ́ nìyẹn. Ó dẹ̀ sọ pé máa gbógun ti Garden of Eden, Promised Land. Áfíríkà ní West Africa, Cameroon, Chad, Benin Republic, títí wọ South Africa. Òun gangan ló ń jẹ́ Akibuland. Òun gangan ní Garden of Eden. Ọmọ ohun tó ń ṣe, àwa là mọ ohun tá à ń ṣe. Tàbá mọ ohun tá à ń ṣe, àmọ́ báyìí máa ké pọ̀ lọ́tọ́ lọ́ọ́ máa gbà á lọ́tọ́ lọ́ọ́ sọ pé wọ́n máa fail. Donald Trump máa fail now, ó máa fail. Kí là ń ké fún? Afẹ́ ayé, afẹ́ lówó, afẹ́ jogún, àfẹ́ kọ́rọ̀ lọ́hùn ṣe mọ́. Ẹ wo, Ọlọ́run kó wa yọ, Ọlọ́run kó wa mọ̀ ṣe. Jésù Kristi Olúwa, àmín. Shalom.